Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá, mo mọ̀ tó kí yín. Ẹ ó ní young prophet kan tí mo mọ́ gbé ètò wọn sórí ìkànnì wa bí. Mo dẹ̀ respect young prophet yẹn púpọ̀ torí pé most àwọn nǹkan tí prophet yẹn bá sọ, ó máa ń ṣẹlẹ̀. Now, máa yẹn tún ti sọ̀rọ̀ o wípé lóṣù kẹsàn-án yìí o, pé mèmí ó mè Nàìjíríà o. Ó sọ categorically wípé àwọn adarí Nàìjíríà tí wọ́n jẹ́ olórí kunkun, tí wọ́n burú jáì, wípé Ọlọ́run ti dé o tó fẹ́ ṣèdájọ́ o. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o, èmi kọ́ mo sọ o, ẹ gbọ́ lẹ́nu wòlíì yẹn fúnra ẹ o, kó má dàbí pé mò ń ro àròsọ. Fọ́nrán yẹn ń bẹ ń bí. Ó dẹ̀ tún mẹ́nu kan àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá kan tí ó ṣẹlẹ̀, kì í ṣe Nàìjíríà nìkan. Kódà ó dé level kan, ó láwọn olórin ẹ̀mí pé nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ pé kì í dúró o. Kọ́lọ́n kó kú ṣàánú wa. Ẹ̀yin òbí, ọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbà, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ àjọgbọ́n tí wòlíì fẹ́ sọ. Wòlíì yẹn ni wípé Ọlọ́run dé, wípé gbogbo àwọn olóṣèlú olórí kunkun pẹ́lú mi yóò gba transfer o. Ibo wá ní yóò gba transfer lọ? Ẹ̀yin èèyàn máa bọ̀, ẹ gbọ́ lẹ́nu wòlíì ọ̀hún òun ló sọ. Ó dẹ̀ láwọn ìṣẹ̀lẹ̀ abàmì kan yóò ṣẹlẹ̀. Kódà ó dé level kan, ó láwọn èèyàn wa tí ń bẹ ní diaspora wípé gbọ́dọ̀ gbàdúrà dáadáa, pé òun rí mass deportation. Gbogbo ẹni tẹ́ wà lọ́run, lágbára Ọlọ́run ní deport yín o. Ṣùgbọ́n kó má dàbí pé mò ń rà àròsọ, ṣùgbọ́n wòlíì, mo respect wòlíì yẹn. Tó bá sọ̀rọ̀, most àwọn ọ̀rọ̀ tó bá sọ ìmọ̀ ṣẹ o. Èmi ò ní sọ jù bá ń lọ. Ṣùgbọ́n kí làwọn nǹkan míì tó sọ, kí làwọn nǹkan míì tó ló fẹ́ ṣẹlẹ̀ ní oṣù yìí? Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé. Èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ tò pẹ̀lẹ́ anybody, ṣùgbọ́n ẹ̀yin náà fi ti ara yín wọ̀, bó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín, bí ò sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó wá pèdè kan wípé gbogbo ohun táwọn ń sọ yìí kì í ṣe kọ́ kàn jáde láti wá máa sọ àbí láti dẹ́rù bà àwọn èèyàn àbí láti jẹ́ káwọn èèyàn máa káyà òkè, ṣùgbọ́n láti lè jẹ́ káwọn èèyàn ó gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Bó wá ló ṣe rí, ẹ̀yin èèyàn, fọ́nrán rè, ẹ jẹ́ ń gbé wọlé kẹ́yìn náà fi ti ara yín gbọ́, kẹ́ ẹ sì fojú ara yín wò ẹ, kó má dàbí pé àràbà ní ro àròsọ o. Ó rèé o, ẹ̀yin èèyàn.
Message we have for the month of September.
Àwọn nǹkan tí Olúwa sọ fún mi nípa oṣù kẹsàn-án níwọ̀nba tó Olúwa sọ fún mi.
And before we say that, I want to counsel us on some things.
Ká tó sọ eléyìí, Mo fẹ́ gbà wá níyànjú lórí àwọn nǹkan kan.
We are not saying prophecy for anything.
A ò máa sọ
It's for divine instruction.
A máa sọ ìran torí pé a kàn ń sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tí Olúwa sọ fún wa láti òkè wá.
It will be a good thing for us to follow it
Ó máa jẹ́ ohun tó dáa fún wa láti tẹ̀lé
so that we will not be a victim of it.
kí a má bàa jẹ́ adọ́run mòótọ́.
And everything, anytime we come out each month,
Ní gbogbo oṣù tí Olúwa bá sọ fún wa ká bọ́ tàbí bá ti jáde,
it's not just for the message is not just for the month.
Kì í ṣe wípé ọ̀rọ̀ yẹn wà fún oṣù yẹn nìkan.
Some will happen that month.
Ìmíì yóò ṣẹlẹ̀ lóṣù tá a bá jáde.
But you see that most especially, most time I tell us that sometimes I will mention that this one is for this month.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sọ fún wa. Ìmíì wọ́n sọ fún wa pé oṣù yìí yóò ṣẹlẹ̀.
This one, But why some, they may not give us time. They just tell us down for us to know.
Ìmíì wọ́n lè má fún wa ní ìgbà tí àkókò wọn á kàn sọ fún wa ká lè mọ̀.
So, but the grace given to us for us to come out monthly, that's why we deliver it.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tó lówà fún wa láti máa jáde lóṣooṣù, torí ẹ̀ la ṣe máa ń jẹ́ iṣẹ́ náà.
So the Lord will bless us.
Olúwa yóò bùkún fún wa.
I see wicked leaders.
Mo rí àwọn adarí burúkú.
They are relocating.
Wọ́n kú.
Wicked, strange, wicked leaders. I'm saying before December.
Kó tó di inú oṣù
Strange, wicked leader.
kejìlá.
They are going to die massive in a bad way. But they will not announce you they die in a bad way.
Àmọ́ wọn ò ní sọ ọ̀nà tó gbà kú fún yín.
They will just say this person died.
Wọ́n á kàn ní ẹni báyìí kú.
One of them is a senator.
Ìkan nínú wọn ó jẹ́ sẹ́nítọ̀.
One of them is a former head of state.
Ìkan nínú wọn ó jẹ́
Head of whatever.
ẹni tó ti darí orílẹ̀-èdè yìí rí.
Whatever. Where? It is well.
Yóò dára.
Somebody say amen.
Amen.
Their condition is that they should go and repent
Ipò tí wọ́n máa wà kó lọ yí padà o.
if they want to live more. Èmi kọ́ mo fẹ́ pa wọ́n.
Tó bá fẹ́
Kí wọ́n sì ṣàtúnṣe.
Let them amend their ways.
Kán sì pín, kán sì jẹ́ kí orílẹ̀-èdè máa lọ tí wọ́n bá lè tó.
They should allow this country be if they can't fix it.
Ẹ ẹ bí kẹ̀.
Separate.
They should allow it to separate if they can't fix it.
Kó jẹ́ kí orílẹ̀-èdè yìí kó pín tí wọn ò bá lè.
Torí wọn ò ní gbà láti pín náà, mo mọ̀ yẹn.
Because they won't agree to separate this country.
Torí more event are still going to happen.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣì máa ṣẹlẹ̀.
Ṣùgbọ́n wọ́n á jìyà ẹ̀, wọ́n á sì bá lọ.
But they will suffer and go with it.
Ẹ̀ẹ́n. Èèyàn ò sì ń jẹ kíní kan lábà méjì lábà.
You can't eat two things together.
So come ready.
They should be ready.
Between now and December, come for my face, my face judgment tó lágbára kan.
Láàárín ìsìn sí oṣù kejìlá, they will face strange judgment.
That is by the way.
Ìyẹn jẹ́ lápá kan.
No, they will not like this, but I will say it.
Wọn ò ní fẹ́ràn ilé, àmọ́ wọ́n sọ.
God is visiting the house of the kings in Nigeria.
Ọlọ́run ń bẹ ilé àwọn ọba wò lórílẹ̀‐èdè Nàìjíríà.
So strange things will happen.
Ohun àjòjì yóò ṣẹlẹ̀.
Therefore, get ready.
Bákan náà, ẹ gbára.
I will not say more than that.
Ní sọ jù bẹ́ẹ̀ lọ.
In the house of the kings, strange, massive things.
Ilé àwọn ọba, àwọn nǹkan abàmì yóò ṣẹlẹ̀.
I see bad news.
Mo rí ìròyìn ìbànújẹ́.
I did not wish anybody anything. It's what I hear, I say.
Ohun tí mo gbọ́ ni mo sọ.
I see another hunger coming.
Mo rí ebi tó le tó tún ń bọ̀.
Let us be prepared for another phase.
Ẹ jẹ́ ká tó gbáradì.
The only thing that can cancel the hunger
Ohun tó lè mú ebi kúrò.
I'm sorry to say this, it's not even sorry. I see protest again.
Mo tún rí protest lẹ́ẹ̀kan sí.
But they are planning to shut it down.
Ìwọ́de. Mo rí ìwọ́de tó tún le ju eléyìí tá a ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ń gbìyànjú àti pé kó má ṣe é ṣe.
But if this protest could go far,
Tí ìwọ́de yìí tó bá lè rìn jìnnà,
it will affect some things.
àwọn nǹkan kan máa yí padà ní tòótọ́.
And they will try to adjust some things.
Wọ́n ó sì wò pé káwọn ṣàtúnṣe láwọn ibì kan.
But they will try to kill off this protest.
Ṣùgbọ́n wọ́n fẹ́ paná ìwọ́de yìí.
But be ready for another phase of hunger.
Ṣùgbọ́n ebi míì tó lè kún ọ̀rán tó ń bọ̀.
High prices is going to high.
Àwọn nǹkan yóò tún wọ́n sí.
I've told you before.
Mo ti sọ eléyìí fún wa rí.
I told you again in January, February, March.
Mo sọ fún wa ní oṣù kínní, oṣù kejì, oṣù kẹta wípé àwọn people yóò tàn yín.
Now these people will trick you. They will do it again. Oh. They will try to bring fuel down.
Wọ́n á tún ṣe.
Go and check it out.
Ẹ lọ wò ó.
They will try to deceive you small.
Wọ́n á tún fẹ́ tàn yín díẹ̀.
They will return it higher again.
Owó epo yóò tún ṣe bí pé ó fẹ́ wálẹ̀, wọ́n á tún jù ú sókè.
But I see price going strange.
Ṣùgbọ́n mo rí iye tó ń ta àwọn nǹkan tó tún lọ sókè.
Because they will deceive you again.
Wọ́n tún tàn yín.
The flag of green, white, green.
Mo rí àsíá orílẹ̀-èdè Nàìjíríà As I'm speaking, I see it dividing.
Ọlọ́run rínú mi. Bí mo ti sọ̀rọ̀ yìí, mo tún rí again. Mo rí pé ó pín. Wọ́n kọ̀ bí pé kí nǹkan ti pín kọ́kọ́ yá.
For something to have a mark before, they now tear it.
Nigerian flag.
Mo rí àsíá orílẹ̀-èdè yìí.
I'm telling you the truth o.
Mo sọ òtítọ́ fún wa.
Ó yá.
I saw it tear.
And strange people are the one governing the country.
Mo wá rí pé àwọn àjèjì ènìyàn ló wá ń darí orílẹ̀-èdè that you don't even know that they are the ones.
Tẹ́ ẹ̀ tiẹ̀ mọ̀ pé àwọn ni. So that's why I'm going to tell you.
Torí ẹ̀ ni ó ṣe sọ fún wa.
Buy more food.
Ẹ lọ róúnjẹ sílé.
December,
Oṣù kejìlá,
pray well o.
Ẹ gbàdúrà dáadáa.
I'm not saying anything will happen there.
Mi ò ní nǹkan kan ó ṣẹlẹ̀ o.
But pray well.
Ẹ gbàdúrà dáadáa.
Let's pray against October, November, December for evil.
Ẹ gbàdúrà lòdì sí ibi nínú oṣù October, November àti oṣù kejìlá.
Wọ́n nípa àwọn ọ̀dọ́ o.
They won't kill the youth in Jesus' name.
Ó better jẹ́jẹ́ kẹ́ra jókòó yín jẹ́jẹ́ kébi máa wọ́n sí.
It's better you sit on your own and you get hungry than you go and waste your life.
Pé kẹ́ fẹ̀mí ara yín ṣòfò. Àwọn eléyìí ò ní gbà o.
These ones, they won't agree.
Wọ́n ti gbọ́ nǹkan kan, wọ́n fẹ́ ṣe nǹkan kan.
They've heard something and they want to do something.
Now, ó wá ti di 50-50.
Now it is now a 50-50 case.
Sídà kí wọ́n succeed the protest yẹn
It is either they suspend the protest or they shut them up.
tàbí kí lẹ́nu mọ́.
It's going to happen, but they are trying to kill it.
Yóò ṣẹlẹ̀, àmọ́ wọ́n ń gbìyànjú àti paná ẹ̀.
I'm not going to say more than that.
Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Let us pray for America.
Ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè Amẹ́ríkà.
I see life sleeping. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sọnù.
I saw a lot of life sleeping.
Some people have planned heavy attack. Hidden. Hidden attack.
Àwọn èèyàn ti lọ ṣe ibi ní ìkọ̀kọ̀.
Hidden, oh.
Ní ìkọ̀kọ̀.
And it's going to take a lot of lives.
Yóò sì gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí.
Pray for one gospel. It's a gospel artist. Gospel
Akọrin ẹ̀mí.
Gospel singer.
Ó ń kọrin ẹ̀mí.
She has also acted film before.
Ó sì tún ti ṣe eré orí ìtàgé nípa ti Kìrìsìtẹ́nì nígbà kan rí.
Not Christian alone, self. But she has acted before.
Kò ń ṣe- Ó ti ṣeré amóhùnmáwòrán rí, ó sì ti kọrin ẹ̀mí, ó sì ń kọrin ẹ̀mí.
She should rectify her ways.
Kó lọ tún ọ̀nà rẹ̀ ṣe.
She's a Before it's too late.
Obìnrin lẹni náà, kó tó pẹ́ jù.
She should rectify her ways.
Kó lọ tún ọ̀nà rẹ̀ ṣe.
I don't want to mention names because they will be saying, ó fẹ́ burúkú fẹ́."
Mi ò fẹ́ dárúkọ
I don't want
Wọ́n á ní èmi ni mo sọ pé ní báyìí máa kú. Mi ò fẹ́ sọ dárúkọ.
But this person should rectify her ways.
Ṣùgbọ́n ẹni kó lọ tún ọ̀nà rẹ̀ ṣe.
I wish to. This person is known.
Ẹni a mọ̀ ọ́ dáadáa.
It's all right.
Yóò dára.
South Africa should be careful.
South Africa, kí wọ́n ṣọ́ra.
I see strange riot. Everyone.
Mo rí ìjà tó le.
Every riot. Very heavy
Mo rí wàhálà àti ìdààmú tó le níbẹ̀ ní South Africa.
in South Africa. In fact, between now and October ending,
Láàárín ìsìn sí ìparí oṣù kẹwàá,
they should be careful.
kí wọ́n ṣọ́ra, kí wọ́n ṣọ́ra.
They can kill up the fire
Wọ́n lè pa iná yẹn
with wisdom.
pẹ̀lú ọgbọ́n.
Between now and it's not that after October it will not happen, but between now
Kì í ṣe pé lẹ́yìn October kò ní ṣẹlẹ̀, àmọ́ nísìnyí sí October, kí wọ́n gbàdúrà kó paná ẹ̀
and October ending, they should kill it first with wisdom.
pẹ̀lú ọgbọ́n.
The riot is going to be much.
Wàhálà náà yóò pọ̀.
The Lord will help us.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
If you are traveling by sea, water,
Kẹtàlá, tó bá ń rìnrìn àjò lórí omi, gbàdúrà
please pray between now and December.
láàárín ìsìn sí inú oṣù kejìlá.
I see ship going down.
Mo rí àwọn ọkọ̀ ojú omi tí ó ń rì.
Please pray.
Ẹ gbàdúrà.
A time is coming that the white men will come and build their country under Africa.
Ìgbà kan ń bọ̀ tí àwọn aláwọ̀ funfun tí wọ́n wá láti wá kọ́ orílẹ̀-èdè wọn sábẹ́ aláwọ̀ dúdú.
But I would like to tell us,
Wọ́n fẹ́ láti sọ fún wa,
it's not this generation of our father
kò ń ṣe ìgbà tàwọn bàbá wa wọ̀nyí ó ní ó ṣẹlẹ̀,
because they have failed God
nítorí pé àwọn bàbá wa wọ́n ti já Ọlọ́run kulẹ̀
and they refuse to be united.
Wọ́n sì kọ̀ láti jẹ́ kí ẹnu wọn kò.
You know, I told you every prophecy given to us,
Ṣé mọ̀ pé mo sọ fún wa pé gbogbo ìran tí Olúwa bá fún wa kì í ṣe fún oṣù yẹn nìkan.
it's not just for that month. But when they tell us,
Ṣùgbọ́n tó bá sọ fún wa,
we have the advantage to come out, we'll say it.
A ní àǹfààní láti jáde ká sì sọ ọ́.
A time is coming.
Ìgbà kan ń bọ̀.
The white men,
Àwọn aláwọ̀ funfun,
they will build their countries
wọ́n kọ́ orílẹ̀-èdè wọn
under the establishment of Africa.
Wọ́n kọ́ orílẹ̀-èdè títí wọn sábẹ́ orílẹ̀-èdè aláwọ̀ dúdú.
We all know before that they have been stealing your resources.
Ẹ mọ̀ wípé ohun àlùmọ́ọ́nì wa ni wọ́n ti ń jí tẹ́lẹ̀.
This time around,
Ṣùgbọ́n lákòókò yìí,
because there will be strange things that will happen there.
nítorí pé àwọn ohun àbàmì ni yóò ṣẹlẹ̀.
This thing will take time.
Kíní yóò gba àkókò.
It will take some time, but it will happen.
Yóò gba ìgbà díẹ̀, ṣùgbọ́n yóò ṣẹlẹ̀.
It will take time,
Ó máa gba àkókò, ṣùgbọ́n yóò ṣẹlẹ̀.
but it will happen.
They have failed God.
Àwọn bàbá wa ti sìn wọ́n ti já Ọlọ́run kulẹ̀.
It's supposed to happen in their generation,
Ó yẹ kó ṣẹlẹ̀ ní ìran títí wọn.
but they have sold their birthright.
Ṣùgbọ́n wọ́n ti ta ohun ìní wọn, ogún ìbí wọn síta.
I see I judge, chief I judge, one of chief I judge.
Mo rí ìkan lára àwọn adájọ́ àgbà.
The person is going to relocate.
Ẹni náà yóò jẹ́ Ọlọ́run nípè.
I will not mention
Mi ò ní dá orúkọ
because they will say maybe we wish death for anybody. No.
Wọ́n lè ní bóyá à ń ro ikú sí ẹnikẹ́ni.
One of the chief high judge in Nigeria
Mo rí ìkan lára àwọn adájọ́ àgbà.
is popular.
Ó lórúkọ.
The person is popular.
Ẹni náà lórúkọ.
There's a divine instruction for mothers, which I told us in the vigil.
Ìkìlọ̀ kan wà fún àwọn abiyamọ láti òkè wá tó sọ fún wa nínú iṣẹ́ òru.
And it's going to help them the month of September.
Yóò sì ràn wọ́n lọ́wọ́ nínú oṣù kẹsàn-án.
Every mother should have 29, 21 days prayer night.
Gbogbo abiyamọ lóbìnrin kí wọ́n ní iṣẹ́ òru ọjọ́ 21 láti máa súre fún àwọn ọmọ wọn.
Starting from today, the 1st of September.
Bẹ̀rẹ̀ láti òní ọjọ́ kìíní oṣù kẹsàn-án.
There's a divine message. All mothers, gbogbo abiyamọ,
Gbogbo ìyá,
all mothers.
Gbogbo abiyamọ.
Because the month of September has to release some things.
Nítorí oṣù kẹsàn-án ó fẹ́ tú àwọn nǹkan kan sílẹ̀.
All mothers, pray for your children.
Gbogbo abiyamọ kó gbàdúrà fún àwọn ọmọ wọn.
From the prayer will commence by 12 down to like 6 in the morning.
Àdúrà náà yóò bẹ̀rẹ̀ láti bóyá bíi aago 12 òru títí di aago 6.
So if you have any opportunity to pray for 5 minutes,
Tó bá ní àǹfààní láti gbàdúrà fún ìṣẹ́jú 5 péré,
it's not you may not have the chance for hours.
O lè má lè gbà fún wákàtí kan, méjì, mẹ́ta, mẹ́rin.
But the prayer should commence between 12 to 6, 12 midnight to 6 in the morning.
Ṣùgbọ́n àdúrà yẹn gbúgbọ́ ó gbúdọ̀ wà láàárín aago 12 òru sí aago 6 ìdájí.
But the minimum time to pray
Ṣùgbọ́n ó kéré jù tó máa fi gba àdúrà
is 5 minutes.
Ó kéré jù ìṣẹ́jú 5.
5 minutes. At least, if you are a mother, at least 5 minutes between the hour of 12 to 6.
Tó bá jẹ́ ìyá, ó kéré jù láàárín aago 12 òru sí aago 6 ìdájí.
Share it. Please help me share this message. Share this message.
Ẹ pín message yìí.
They'll be straight because they want to attack children's.
Nítorí pé wọ́n fẹ́ ta àwọn ọmọ lọ́fà.
Pray for your children.
Gbàdúrà fáwọn ọmọ rẹ.
And there will be strange blessing.
Ìbùkún àjòjì náà yóò sì wà.
A lot of secrets will be exposed.
Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni yóò tú.
21 days
Fún ọjọ́ 21.
Starting from today.
Bẹ̀rẹ̀ látòní.
Wake up by 12.
Ẹ dìde láago 12 òru.
Now, our mission is to expose the dark work of the devil
Tiwa ni ká tú àṣírí àwọn ìka kí ìbùkún náà kó lè sọ̀kalẹ̀.
so that the blessing will comes down to us and God will take all his glory.
Olúwa yóò sì gba gbogbo ògo.
So, starting from 12 a.m., to 6.
Láti aago 12 òru sí aago 6.
That's the prayer period time.
Òun ni àkókò àdúrà náà.
Don't forget.
Má gbàgbé.
That's number 4, which is from September 1 to September 21.
4. Láti ọjọ́ kìíní oṣù kẹsàn-án òní.
This month of September, this one is this month.
Oṣù kẹsàn-án. Eléyìí ni oṣù yìí ni ó ṣẹlẹ̀.
This one is this month.
Oṣù yìí leléyìí tí mo fẹ́ sọ yìí yóò ṣẹlẹ̀.
There will be coldness,
Títutù nípa ti ẹ̀mí ìrẹ̀wẹ̀sì.
Very high.
Ìrẹ̀wẹ̀sì máa pọ̀.
Just go and check it. It will happen.
Ẹ lọ wò dáadáa, yóò ṣẹlẹ̀.
Very high.
Ẹ lọ wò, yóò pọ̀.
Spiritual coldness.
Spiritual coldness.
Ìrẹ̀wẹ̀sì inú ẹ̀mí á pọ̀ gan.
There will be spiritual coldness.
And they want to use it to take good things.
Wọ́n sì fẹ́ lò ó. They want to use it to collect good things.
Torí náà iṣẹ́ máa bọ́ lọ́wọ́ àwọn èèyàn gan lóṣù yìí.
A lot of people will lose their job this month.
Àṣírí ni mo sọ fún yín o.
Maka Iliandaba.
Don't say I did not say it.
Ẹ má ní mi ò sọ o.
Ó dẹ̀ máa pọ̀ gan.
It will be so much.
Iṣẹ́ ńláńlá, big big work.
Àwọn èèyàn tó ní iṣẹ́ gidi lọ́wọ́ yóò bọ́ lọ́wọ́ wọn.
So aṣọ ilé ìkẹ́bà lè mọ́. We did not wish anybody bad thing o.
We are saying this for you to know.
But we are telling you the secret of the devil.
Àrò ibi sẹ́nikẹ́ni. À ń sọ àṣírí Sátánì fún wa.
There will be spiritual coldness in the month of September.
Ìrẹ̀wẹ̀sì nípa ti ẹ̀mí Yóò wà nínú oṣù kẹsàn-án.
And this will cause a lot of loss of jobs.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn yóò sì pàdánù iṣẹ́ wọn.
Some people will lose their properties.
Àwọn èèyàn yóò sọ ohun ìní wọn nù.
Right? They will lose their properties.
Wọ́n sọ ohun ìní wọn nù.
Some people will lose their work, lost contracts.
Àwọn míì yóò sọ iṣẹ́ nù.
This thing will cause debt also.
Eléyìí yóò fa ikú.
Gbèsè. It will cause debt.
It will cause
Sudden debt will arise.
Yóò fa gbèsè.
Ẹlòmíì á gbaṣẹ́, á kàn jẹ gbèsè ńbẹ̀.
Some people and be indebted and they will start looking for the person.
Gbèsè yẹn máa lágbára tó yẹ pé wọ́n á máa wá kiri gan. So the solution is ask God,
Ojútùú béèrè lọ́wọ́ Ọlọ́run.
Please have mercy.
Olúwa ṣàánú.
That's the solution.
Ojútùú nìyẹn.
It will happen o.
Yóò ṣẹlẹ̀.
N tí mo sọ yìí, oṣù yìí ni o, ó dẹ̀ máa lágbára gan.
It will happen this month.
Ẹlòmíì ò tiẹ̀ mọ́wọ́ kò mẹsẹ̀, doesn't know anything about.
Some people know nothing about it.
They will just sack the person.
Wọ́n á kọ̀ ní kó máa lọlé kó lọ rọ́kú lé.
Coldness.
Tútùtù.
We lose many things.
Wọ́n á mú ọ̀pọ̀lọpọ̀ sọ iṣẹ́ nù.
Some company will close down.
Àwọn orílẹ̀-èdè, àwọn ilé-iṣẹ́ kan yóò pàdé.
This month of September.
Lóṣù kẹsàn-án yìí.
Don't say I did not tell you.
Ẹ má ní mi ò sọ.
It may happen other months, but this month, expect it o.
Ó lè ṣẹlẹ̀ láwọn oṣù tó kù, ṣùgbọ́n oṣù kẹsàn-án yóò pọ̀.
But the solution, ask mercy.
Ojútùú.
Now, when the storm arise, God should be at the front.
ẹ bẹ̀bẹ̀ fún torí nígbà tí ìjì náà bá dé, kí Ọlọ́run kó wà níwájú.
You can say our mouth is smelling.
Ẹ lè lẹ́nu wọn.
They did not give me time.
Wọn ò fún mi ní ìgbà àti àkókò fún eléyìí.
I'm just going to say it.
Wọn kò sọ.
Which it can happen this month.
Ó sì lè ṣẹlẹ̀ lóṣù yìí, a lè sọ.
But I see the paraphrase also this month.
Àmọ́ mò ń rí fìrífìrí ẹ̀ lóṣù yìí.
Pray against. No, I told you it has not so.
Okay, mo sọ fún wa.
School collapsing and house collapsing.
Ẹ gbàdúrà lòdì sí kí ilé àti ibi ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ kó máa wó pa wọ́n.
Again,
Lẹ́ẹ̀kan sí
it's a clear vision.
Ohun tí mo rí dájúdájú ni.
Also, a church collapsing.
Bákan náà, àwọn ilé ìjọsìn.
Church building. House building, school building. Pray against it.
Ẹ gbàdúrà lòdì sí.
Check your school structure.
Ẹ wo ilé ìkẹ́kọ̀ọ́ o.
Mothers, go and check where your children are going.
Ẹ̀yin ọmọ, ẹ lọ wo ibi tí àwọn ọmọ yín ti ń lọ léèwé.
Because of money, some of you,
Nítorí owó, ìmí nínú yín,
you allow your children to be going to that school that is about to collapse.
Ẹ̀ ń jẹ́ káwọn ọmọ yín máa lọ léèwé tí ò dáa tó ti fẹ́ wó.
Why don't you prevent that life?
Kí ló dé tẹ́ ẹ̀ ṣe pa ayé ọmọ náà mọ́?
That's number what? Six.
Yes sir.
Help me share this message, oh, please.
Ẹ gé eléyìí kẹ́ ẹ pín.
Let the gospel musician be sensitive and prayerful.
Àwọn tó ń kọrin ẹ̀mí kọ́ ní ìmọ̀lára tẹ̀mí kọ́ sì lọ kún fún àdúrà gidigidi.
I'm not here to make jest of anybody or anybody, but
Mi ò wá síbí láti fi ẹnikẹ́ni ṣe yẹ̀yẹ́.
sometimes we don't want to hear.
Àmọ́ nígbà míì à ń fẹ́ gbọ́.
We feel like, what is he saying?
A máa ń rò pé kí ló tún ń sọ yìí?
Why don't you use the spirit to test the spirit?
Kí ló dé tẹ̀ ṣe fi ẹ̀mí dán ẹ̀mí wò?
Gospel musicians, be sensitive and prayerful.
Àwọn akọrin ẹ̀mí, ẹ lọ ní ìmọ̀lára tẹ̀mí kẹ́ sì kún fàdúrà gidigidi.
I see storm.
Mo rí ìjì.
It has not stopped. This one is heavy
Kò tí ì dúró, eléyìí tún lé láàrin wọn.
in their midst. And this storm will bring untimely death.
Ìjì yìí yóò sì mú ikú òjijì wá.
We know it has happened, but I'm not. It has not stopped.
Kò tí ì dúró, ó ti ṣẹlẹ̀ àmọ́ kò tí ì dúró.
Pray.
Ẹ̀yin akọrin ẹ̀mí, ẹ gbàdúrà.
Pray.
Ẹ lọ gbàdúrà.
If not because this world is wicked,
Tí ò bá yín ká ayé ìburú,
they will not feel like we want evil to happen to them.
Wọn ò ní máa rò pé a fẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wọn.
We're supposed to mention some names,
Ó yẹ ká dá àwọn orúkọ kan, àmọ́ mi ò ní dárúkọ.
but I will not mention. But if God permits me,
Ṣùgbọ́n tí Olúwa bá fàyè gbà mí,
I will mention. But because of what is happening, so I'm not permitted.
àmọ́ torí ohun tó ń ṣẹlẹ̀, Ṣùgbọ́n àfàyè gbà mí.
Anyone I'm permitted, I will mention.
Eléyìí tó bá fàyè rẹ̀ gbà mí, wọ́n sọ.
But pray because they are not one, they are not two, they are not three.
Ẹ gbàdúrà torí wọ́n ń ṣe ẹyọ kan, méjì àbí mẹ́ta.
Stop trading your gift with money.
Ẹ má máa fi ẹ̀bùn yín gbowó.
Gospel musician.
Ẹ̀yin akọrin ẹ̀mí.
Stop trading your gift with money.
Ẹ má fi ẹ̀bùn yín máa gbowó.
Stop trading your gift with money.
Ẹ má fi ẹ̀bùn yín máa gbowó.
Some of these gospel musicians, they have sold their gift, their soul to devil.
Ìmíì nínú àwọn akọrin ẹ̀mí, wọ́n ti ta ọkàn ẹ̀mí wọn Sátánì.
You charge a lot of money.
Ẹ wá máa pe owó fáwọn tó bá pè yín.
You charge a money. Your life is about mammon.
Ayé yín ó kọ̀ wà nípa mámọ́nì.
And you will come on the altar singing rubbish.
Ẹ dẹ̀ wá sórí pẹpẹ, ẹ máa kọ̀ kúkọ.
Start speaking in rubbish tongues.
Ẹ máa sọ ẹ máa èdè fọ̀, èdè tí Ọlọ́run ò dámọ̀ ẹ máa fi fọ̀.
Believing that people are in emotions. It is Nothing is happening.
Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí.
You are just using speaker to carry them along.
Ẹ kàn ń fi ẹ̀rọ gbohùngbohùn kó àwọn èèyàn jọ.
Once the speaker is loud and the place can catch up with the speakers, heavy, heavy speaker,
Tí ẹ̀rọ gbohùngbohùn bá ti jáde dáadáa, tí ibi tẹ́ ẹ wà tó sì lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀rọ gbohùngbohùn, àwọn èèyàn yóò máa ṣubú lábẹ́ ìfàmìíràn Sátánì tó gbé.
people can fall under the evil anointing you carry. Because most of the gospel musicians, they are living on mammon.
Torí ọ̀pọ̀lọpọ̀ akọrin ẹ̀mí wọ́n ń gbé lórí mámọ́nì.
Wọ́n bẹ̀rù Ọlọ́run mọ́.
They don't fear God again.
Wọ́n ti wọnú ẹgbẹ́ burúkú.
They've entered into an occultic society and they are climbing on the altar to deceive us.
Wọ́n sì ń gorí pẹpẹ tàn wá. Wọ́n sì ń béèrè owó burúkú.
And they are asking for evil money.
Ayé yóò lè dáa, kì í ṣe pé.
It shall not be well with you people. It's not cause.
Mo mọ tí mo sọ fún yín o.
I know what I'm saying.
Ẹ mọ́rọ̀ mi lọ sínú ẹgbẹ́ yín.
Take my matter to your society.
Òtítọ́ korò.
The truth is bitter.
Ẹ máa fowó máa pẹ́ fẹ́ kọrin fún Ọlọ́run.
You want to sing for God.
Ẹlòmíì á máa charge 10 million.
Some people will charge 10 million.
Ẹ máa charge 7 million.
Charge 7 million.
You be charging big big money.
Ẹ máa gba owó rẹpẹtẹ lọ́wọ́ àwọn.
Ẹ tún kọrin tán, ẹ tún fi ṣọ́ọ̀ṣì. Kò sádùúrà.
No prayer. You just sing and you leave the church.
Ẹ sọ̀rọ̀ ayín di Ọlọ́run gan ò rí bẹ́ẹ̀.
Even God is not like that.
Nígbà tẹ́ ti gbéṣù mì.
When you swallow the devil, no fear of God again.
Kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Ẹ tiẹ̀ tijú pé ẹ Ọlọ́run ló fún yín. God gave you this gift freely.
You are not even thinking wípé Olúwa ló fún yín ní ẹ̀bùn yín láì gbà kankan.
You allow even the church that they are not grow to go and commit into evil ways because they want to call you.
Àwọn ìjọ tó ṣì ń dàgbà àmọ́ tí wọ́n fẹ́ pè yín kẹ́ wá ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ jẹ́ kó lọ tọwọ́ bọ̀ ohun tí wọ́n fẹ́ tọwọ́ bọ̀.
Fẹ́ pé lágbájá two point something million, one point something million.
2 point something million, one point something million.
Some of them claim that they want to give band money.
Òmíì nínú wọn, wọ́n máa ní àwọn fẹ́ fún àwọn alùlù lówó.
How much are you giving band? You can attack me on your own.
Èló lẹ fẹ́ fún alùlù yín?
You have your life.
Ẹ lè máa bẹnu àtẹ́lù mí, àmọ́ òtítọ́ ni mo sọ fún yín.
I'm telling the gospel truth because the storm is within you.
Nítorí pé àárín yín nìjì yẹn wà.
I don't wish you bad.
Mi ò róbìrò yín.
I'm here to tell you the truth.
Mo wá láti sọ òtítọ́ fún yín.
And while they were collecting big money, charging big money, the so-called pastors, ministers of God, ministers,
Nígbà tí wọ́n ń gba owó rẹpẹtẹ, tó ń gba owó rẹpẹtẹ, àwọn ìránṣẹ́ Ọlọ́run,
they will go and find that money,
wọ́n á lọ wá owó yẹn lọ́nàkọnà.
Millions.
Wọ́n á lọ wá mílíọ̀nù.
When your own church member are hungry.
Nígbà tí ebi ń pa àwọn ọmọ ìjọ yín.
This if wickedness. After the song, some of them, they come to minister, nothing will happen.
Ìmí inú wọn wá ṣiṣẹ́ ìránṣẹ́, ohunkóhun ò ṣẹlẹ̀ nínú ẹ̀mí.
No life will change. They will rather do arrange miracle again.
Ayé wọn ò yí ayé àwọn ènìyàn ò yí padà, wọ́n á tún àwọn ìyanu àdàmọ̀dè.
And your members are why don't you channel the money and give your two people to eat and than calling these blood sucking people who are depending on money.
Kí ló dé tẹ̀ ṣe mú owó náà kẹ́ fún àwọn ọmọ ìjọ kó fi jẹun? Ju kẹ́ máa pe àwọn àwọn tó ń jalè láì gbébọn yìí tó pera wọn lólórin ẹ̀mí.
Mammon. You should not be doing, if you are singing for God, it's a gift given to you.
Tó bá ń kọrin fún Ọlọ́run, ó jẹ́ ẹ̀bùn t'Olúwa fún ọ.
God will bring you out at His own convenient time.
Olúwa yóò gbé ọ jáde ní àkókò tó bá tó fún Ọlọ́run.
But most of you, you are seeking for fame,
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń wá orúkọ.
And the storm has arisen now.
Ìjì náà dẹ̀ ti dé báyìí.
Be prayerful, ask for mercy, and stop that evil way.
Ẹ lọ bẹ̀bẹ̀ fún àánú kẹ́ sì kúrò kúrò Kẹ́ sì kúrò ní ọ̀nà búburú yín.
I'm not saying your ministry should not be blessed.
Mi ò ní kí iṣẹ́ ìránṣẹ́ yín má di alábùkún.
I'm not saying your ministration should not be blessed.
Mi ò ní kí iṣẹ́ ìránṣẹ́ yín má di ìbùkún.
I have called many, I have tested many gospel musicians.
Mo ti gbé ọ̀pọ̀lọpọ̀ yín yẹ̀ wò, wọ́n á wí pé
They will tell you, wọ́n máa sọ báyìí pé if you cannot pay that money, we can't come.
Wọ́n á ní tẹ́ ẹ̀ bá lè sanwó yẹn fún wa,
Is it trade and barter?
Ṣé gbà fún mi kí n fún ọ ní ní ẹ̀bùn Olúwa ni fún mi kí n fún ọ.
If you cannot pay this money, you can't come. What a foolish life.
Ayé burúkú.
If you cannot pay this money, we can't come.
Tẹ́ ẹ̀ bá lè sanwó yẹn, a ò lè wá.
Wọ́n ti wá sọ di ọjà, wọ́n tún ná. Ẹ wá máa sọ pé ẹjọ́ ẹ gba one point five.
They've turned it to market. You start bargaining.
Ṣe irọ́ one point three.
You say, why don't you collect 1.5, 1.3?
That's evil. That's evil.
Ìgbé ayé ìkà lélẹ́yìí.
That's evil.
Ibi lélẹ́yìí.
You don't even know the condition of the church.
Ẹ mọ ipò tí ìjọ wà.
You don't need to tell them you are not coming.
Ẹ sọ fún wọn pé ẹ wá.
If you know you can't come, than charging money.
Bá wọn pẹ́ lè wá ju kẹ́ wá máa pe owó rọ̀gùnrọ̀gùn fún wọn.
Some people lie, they say they are not charging money.
Àwọn míì ní àwọn gbowó.
They are using their manager to ask for money.
Wọ́n ní àwọn ń lo mánéjà àwọn láti máa gbowó.
When the manager will tell you, we want to collect 7 million.
Nígbà tí mánéjà ó ní a fẹ́ gba 7 million.
Because you don't You don't want to talk to them.
Ìwọ ò fẹ́ bá wọn sọ̀rọ̀.
Call my manager.
Wọ́n á ní ẹ pe mánéjà mi.
Who instruct the manager?
Ta ló ń bá mánéjà sọ̀rọ̀?
Is it not you?
Ṣé wọ́n kọ́ ni?
You are not singing for God.
Ẹ kọrin fún Ọlọ́run.
You are singing for devil.
Ẹ ń kọrin fún Sátánì.
And this is time for you to pay.
Àkókò ní láti san.
So it's better you ask for mercy.
Ó dáa kẹ́ lọ bẹ̀bẹ̀ fáànú.
You can attack me if you like.
Ẹ lè bọ́ ẹnu àtẹ́lù mi, ṣùgbọ́n mo ń sọ òtítọ́ fún yín.
But I'm telling you the truth. Time will tell.
Àkókò yóò sọ.
I repeat, the storm is not over among the gospel musicians because they have become gospel entertainers.
Mo tún sọ, ìjì yẹn ò tí ì parí láàárín àwọn akọrin ẹ̀mí. Torí wọ́n ti di àwọn tó ń kọrin ayé.
Entertainers.
Wọ́n kàn ń pani lẹ́rìn.
They are entertaining the church.
Wọ́n kàn ń mú kí inú ìjọ máa dùn.
Bá ti rí pé lágbájá ń bọ̀, everybody's happy.
Tí inú àwọn èèyàn máa
Everybody fò sókè, kò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀.
Nothing will happen.
Nothing will happen. Á dẹ̀ gbowó lọ bẹ́ẹ̀.
They will collect money and go.
Ṣọ́ọ̀ṣì yín dẹ̀ nílò àánú.
And your church need mercy.
Wọ́n ti wá sọ the competition.
They have turned it to competition.
May the Lord have mercy.
Olúwa yóò ṣàánú fún
It's a warning o. If you like, don't listen.
Ìkìlọ̀ ní bóun yẹn má gbọ́.
I have no power of my I'm sent.
Mi ò ní agbára tèmi àfihàn.
Pray against every water storm in some countries.
Ẹ gbàdúrà lòdì sí ìjì omi ní àwọn orílẹ̀-èdè kan.
Every water storm.
Gbogbo ìjì omi.
Without wasting of our time. Number children of God should pray.
Ọmọ Ọlọ́run kó gbàdúrà.
They did not tell me when it's going to happen this.
Wọn ò sọ̀gbà tí ó ṣẹlẹ̀.
Pray against massive deport from overseas.
Ẹ gbàdúrà lòdì sí kó máa fa àwọn èèyàn sọ̀kò sílé látòkè òkun.
Massive deport
Ẹ gbàdúrà lòdì kó máa fa àwọn èèyàn sọ̀kò sílé látòkè òkun.
from overseas.
Láti òkè òkun.
I see strange deports.
Mo rí bó ṣe fi àwọn èèyàn sọ̀kò sílé.
Very strange.
Ó pọ̀ gan.
Please pray.
Ẹ gbàdúrà lòdì sí i.
The Lord should direct and guide your step.
Kí Olúwa kí ó tọ́ ìṣiṣẹ́.
Pray against strange accidents in the month of September.
Ẹ gbàdúrà lòdì sí ìjàmbá nínú oṣù kẹsàn-án.
On the 1st today, On the 3, be careful.
Láti òní. Ọjọ́ kẹta.
On the 16, 17, 18, Even on the 14th And on the 29th.
Ọjọ́ kẹrìndínlógún. 17, 18. On the 14th. On the 29th.
Please, what date is that? 29th. 29th is a strange day. Please pray. Pray, oh.
Ẹ gbàdúrà.
Pray, oh.
Ẹ gbàdúrà.
In the month of September, accident.
Nínú oṣù kẹsàn-án.
We will not be victim in Jesus' name.
A ò ní jẹ́ alábàápín.
Number 11.
Ìkọkànlá.
I'm unavailable. They know they see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.